Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyì, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyì, Ọlọ́run àgbáyé, a gbé ọ̀gá o. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyì, Ọlọ́run àgbáyé, a gbé ọ̀gá. Bàbá wa Jésù, ẹ gba ọpẹ́ wa. Lónìí ọjọ́ 23 oṣù kẹjọ 2022, òṣùbà rẹ, ìyìn rẹ, ògo rẹ, òsánà nìyí Ọlọ́run wa. Bàbá, gba ọpẹ́ wa. Ọba tí wí tí ṣẹ bẹ́ẹ̀, ọba tí sọ̀rọ̀ lọ́run tí a tó fìdí múlẹ̀ láyé, ògo ní forúkọ yín. Lẹ́yìn yín kò tó sí ẹlòmíì, ẹ̀yin nìkan ni Ọlọ́run. Títí ayé la ó máa yìn yín lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí wa ní gbogbo ibi tí a wà tí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A kú ojúmọ́ òní, ayọ̀ ní fún yín o, ìbùkún ní fún yín o, lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé ìyìnrere ti Mátíù orí 5 ẹsẹ̀ 10 sí 12. Ó kà báyìí wípé alábùkún fún ni àwọn ẹni tí à ń ṣe inúnibíni sí nítorí òdodo, nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Alábùkún fún ni ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín, tí wọ́n bá sì ń ṣe inúnibíni sí yín, tí wọ́n bá sì ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín nítorí mi. Ẹ máa yọ̀, kí ẹ̀yin kí ó sì máa fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ ní ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n sáà ṣe inúnibíni sí àwọn wòlíì tí ń bẹ ṣáájú yín. Lónìí, kókó ọ̀rọ̀ náà tí a rán sí wa, ó ní fífaradà inúnibíni àti èrè rẹ̀. Fífaradà inúnibíni àti èrè rẹ̀. Nínú àwọn ènìyàn tí Ọlọ́run, tí Jésù Olúwa tó fi ìbùkún lé lórí, nínú wọn ni àwọn tó bá ń faradà inúnibíni. Nínú wọn ni àwọn tó bá ń faradà inúnibíni. Ṣùgbọ́n àkíyèsí tá a gbọ́dọ̀ kíyèsí lórí inúnibíni ni pé àwọn ènìyàn ń sì í gbé. Ẹlòmíràn, ohun tí a ń pè ní inúnibíni kọ́ ló ń pè ní inúnibíni o. Inúnibíni ó yàtọ̀ sí tẹ́lòmíì ń pè. Nítorí náà la ṣe pín kókó ọ̀rọ̀ yìí sí abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni inúnibíni àti ìtumọ̀ rẹ̀. Abala ìkejì ni inúnibíni àti bí a ṣe lè faradà. Abala ìkẹta ni inúnibíni àti ìbùkún tó wà fáwọn tó bá faradà. Ó ti dára fún yín ní orúkọ Jésù Kristi. Ní abala àkọ́kọ́, inúnibíni àti ìtumọ̀ rẹ̀. Nígbà tá a bá sọ pé inúnibíni, ó túmọ̀ sí wípé kí nígbà tí wọ́n bá ń kórìíra èèyàn, kí kórìíra èèyàn láì nídìí, kí wọ́n máa kórìíra èèyàn láì nídìí. Sẹ́ẹ̀mọ́ ni mo fi sọ fún wa, ẹlòmíràn wọ́n ń kórìíra rẹ̀ ò nídìí torí pé ìwà rẹ̀ ò dáa ni. Ó wàá lè pè yín nítorí ìwà rẹ̀ tí ò dáa ni a fi kórìíra ẹ̀, ó lè pè yẹn inúnibíni. Torí pé ó máa ń jẹ́ ọmọ ń ṣépè, torí pé ó kanra, torí wípé ó jáhùn, torí rẹ̀, torí pé ó jọ́bùn ní ẹ ṣe kórìíra rẹ̀, ó lè pè yẹn ní inúnibíni. Inúnibíni ni pé kí wọ́n kàn sá máa bínú èèyàn láì nídìí, kí wọ́n máa kórìíra èèyàn láì nídìí, inúnibíni nìyẹn. Kí wọ́n máa bínú sí èèyàn nítorí òtítọ́ téèyàn ń sọ. Kì í ṣe pé bóyá ń parọ́, bọ́ wọ́n máa bíbínú sí èèyàn láì nídìí, láì ní pé wọ́n máa bínú sí èèyàn nítorí òtítọ́, nítorí òdodo, torí ìwà mímọ́, torí ìgbé ayé tó tẹ́ Ọlọ́run lọ́rùn tí gbé, ni à ń pè ní inúnibíni. Kíkẹ́gàn èèyàn, kíkẹ́gàn èèyàn nítorí òdodo tí ń ṣe, nítorí ìwà bí Ọlọ́run, nítorí ìwà mímọ́, nítorí ọ̀rọ̀ Ọlọ́run tí ń sọ, wọ́n máa kẹ́gàn rẹ̀ dání kíní kan sí gbà ní à ń pè ní inúnibíni. Tí inúnibíni túmọ̀ sí nìyẹn. Tí wọ́n bá tún sọ pé inúnibíni, ó tún túmọ̀ sí kí wọ́n máa sọ̀rọ̀ èèyàn ní búburú láìsí sí pé èèyàn ṣe búburú, láìsí pé èèyàn hùwà búburú, ní tó túmọ̀ sí nìyẹn. Nítorí náà a gbọ́dọ̀ kíyèsára. Àwa tá à ń fi nǹkan míì pé inúnibíni, Òun là ń gbọ́ lé nìyí. Tí wọ́n bá ń bínú sí ọ nítorí ìwà rẹ tí ò dáa, ìyẹn ìṣe inúnibíni. Tí wọ́n bá ń kẹ́gàn rẹ nítorí ìgbé ayé tó ń gbé tí ò yẹ, ìyẹn ìṣe inúnibíni. Inúnibíni ni pé wọ́n ń kẹ́gàn èèyàn, wọ́n ń sọ̀rọ̀ tí ò dáa sí èèyàn, wọ́n ń bínú sí èèyàn, wọ́n ń kórìíra èèyàn nítorí òdodo, nítorí ìgbé ayé mímọ́ ni à ń pè ní inúnibíni. Mo bọ́ sí abala kejì, èyí ni inúnibíni àti bí a ṣe lè faradà. Nígbà tí a bá sọ wípé inúnibíni, gẹ́gẹ́ bá a ti mọ̀, ó jẹ́ inúnibíni jẹ́ àgbélébùú tá a lè gé. Àwa lè faradà pẹ̀lú sùúrù, a lè faradà pẹ̀lú ìgbàgbọ́, a lè faradà pẹ̀lú òye, a lè faradà nípa mímọ́ yọ̀. Ẹgbọ́n tí Jésù sọ ní ẹsẹ̀ kejì, ó ní ẹ máa yọ̀ kí ẹ sì fò fún ayọ̀. Ẹ máa yọ̀, ẹ fò fún ayọ̀. Ẹ pé a máa yọ̀ ní ìrètí, a máa yọ̀ ní ìgbàgbọ́, a máa pé inúnibíni tí ó wá yẹn, tó wá yẹn, ó ti ní nǹkan tó ń fìdí ẹ̀ múlẹ̀, ó ti ní nǹkan tí Ọlọ́run ó fi ṣe nínú ayé wa. Torí náà a lè farada inúnibíni pẹ̀lú ìgbàgbọ́, a lè farada inúnibíni pẹ̀lú ìfaradà, a lè farada inúnibíni pẹ̀lú sùúrù, a lè farada inúnibíni pẹ̀lú àdúrà, pẹ̀lú mímọ́ yọ̀, mímọ́ yọ̀, mímọ́ yọ̀. Lórúkọ Jésù yóò dára fún yín. Ayé yín kò ní wà ní ojú kan. Bọ́ sí abala ìkẹta. Abala ìkẹta, ó ní inúnibíni àti ìbùkún tó wà fáwọn tó bá faradà. Níbi tí inúnibíni yìí tí Jésù fi ó ní tó sọ dé, ó ní ẹ máa yọ̀, ẹ fò fún ayọ̀. Ó ní nítorí èrè yín pọ̀ ní ọ̀run. Ìyẹn ni pé kò lè fi ẹnu, Olúwa ò lè fi ẹnu sọ èrè àǹfààní tó wà ń bẹ̀ tán. Ó ní ó pọ̀, èrè yín pọ̀ lọ́run. Ó sì ń fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé bẹ́ẹ̀ ni wọ́n ṣe sí àwọn baba ńlá wa, àwọn wòlíì tó ṣáájú wa. Nítorí náà tá a la fẹ́ fi tiwa jọ tí wọ́n bá ṣe inúnibíni sí wa? Tó o bá wà tí wọ́n bá ṣe inúnibíni sí ọ, ọ jẹ́ pé n tó ń ṣe báyé mu nìyẹn. Ẹjọ́ rẹ nìyẹn. Tí èèyàn bá jọ rẹ, wọn ó ṣe inúnibíni, wọn ó yọ sùtì gbẹgbẹgbẹ tí ẹ ti pọ̀ jù, yóò mọ̀ pé mọ́tẹ́sẹ̀, yóò mọ̀ pé kíní kan, wọ́n mọ̀ rẹ̀ tí ò nìkan ní ẹni kíní kan ṣe gbá ṣàwòṣàwò, wọ́n mọ̀ sọ. Nítorí náà èrè tó pọ̀ ló wà lọ́run o, èrè láti ní ayé yìí, èrè tó pọ̀ ló wà lọ́run téèyàn bá faradà, téèyàn bá ní sùúrù, téèyàn bá mú ìgbàgbọ́ rẹ̀ mọ́. Nínú inúnibíni yẹn, ibẹ̀ lèèyàn ti máa ń nírìírí, ibẹ̀ èèyàn ti máa ń gbọ́n. Ọlọ́run máa ń kọ́yàn, Ọlọ́run sì máa ń mú kẹ́mi èèyàn gùn, Ọlọ́run máa ń sọ̀yàn dá lágbára, Ọlọ́run máa ń ti ọwọ́ èèyàn, ó máa ń tọwọ́ èèyàn ṣiṣẹ́. Ó ti dára fún yín. Mo gbàdúrà ẹ̀mí sùúrù, ẹ̀mí ìfaradà, ìlóye ìgbàgbọ́ téèyàn fi faradà inúnibíni, téèyàn sì fi mí pé inúnibíni kó wọnú ayé yín. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yẹn, ogun èṣù ò ní borí yín lórúkọ Jésù. Ogun ọ̀tá ò ní borí yín lórúkọ Jésù. Ìmọ̀ òkun ò ní jọ lórí yín ní orúkọ Jésù. Ẹ ti bẹ̀rẹ̀ sí rí àánú gbà lórúkọ Jésù. Ẹ ti bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Ọ̀nà ṣí fún yín. Ògo ni fún Ọlọ́run wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.